Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọkùnrin, ètò obìnrin, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ṣe pẹ́yìn gangan ni ìtàn tẹ́ẹ̀ ní tàn yín ní àṣà tẹ́ẹ̀ ní wa, bó ni ò ṣe ní parẹ́, bó ni ohun àjogúnbá àwọn bàbá wa, bó ni ò ṣe ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore. Mo sì dúpẹ́ fún àtìlẹyìn tí ẹ̀ ń fún wa lórí ìtàn Yorùbá, torí pé bí ò bá sí igi lẹ́yìn ọgbà, wíwó ni ó ń wó. Àkọ́kọ́, a kú pọ̀pọ̀ ṣìnṣìn, a sì kú àsìkò ọdún Kérésìmesì, a tún kú ìmúra ọdún tuntun, ọdún New Year. Mo rò pé 2023, ó kù bí ọjọ́ mélòó báyìí tí ó kó ráńgá rẹ̀ ńlẹ̀ tí ó lọ, tá a wọnú 2024. Ètò Ọlọ́run ọjọ́ tó ti gbé ayé sílẹ̀, iná ni ọjọ́ yóò máa rí lu ọ̀sẹ̀, ọ̀sẹ̀ yóò máa rí lu oṣù, oṣù ó sì máa rí lu ọdún, ọdún ó sì máa rí lu ìgbà. Bó ṣe wù Ọlọ́run ní í ṣe ọlá. Wọ́n wá kí gbogbo àwọn ọmọ òtù òjìrì pátá nílé lóko lẹ́yìn odi. A kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, àsìkò bá a ṣe ń fi ọkàn bá wa lọ pé kí àlàáfíà kó bá lè jọba ní ilẹ̀ Yorùbá.
Sí nǹkan míì tí a mọ ilẹ̀ Yorùbá fún, ilẹ̀ ológo, ilẹ̀ alálàáfíà, ilẹ̀ tó ní àfojúsùn la mọ ilẹ̀ Yorùbá fún. Ìdí nu ṣe pé gbogbo ìtàn tí à ń sọ, à ń jẹ́ ká mọ pàtàkì ìtàn wa ni. Mo ti gun orí ètò tán gan kí n tó mọ̀ pé ìpàdé kan wà ní alẹ́. Àwọn ìgbìmọ̀ tó jẹ́ tá ń ṣe àmójútó ètò tí a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún. Torí a ní bínú, a rí pé ó tó bí ọjọ́ méjì mẹ́ta tí a ti ṣe ètò. Àkọ́kọ́, mo kọ́kọ́ kí gbogbo àwọn àlfáà tó jẹ́ wípé àwọn gbé iṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ lódodo, tí wọn ò mú irọ́ àbí ẹ̀tàn tí wọn ò mú mọ́, tí ó pé wọn ò ṣe nítorí wípé káyé ọkàn gbọ́ mi àbí káyé ọkàn rí mi àbí ṣé ká rí mi àbí ṣé ká gbọ́ mi. Wọ́n ń ṣe nítorí ojúpọ̀nà wípé ojúpọ̀nà à ń tẹ̀lé ni o, ìlànà tá ń tẹ̀lé lórí òdodo ni. Mo kí Sheikh wa Abdultaofik Akeugba Gold, mo kí wọn. Mo sì kí àáfàá mi náà dáadáa, Sheikh Abdultaofik náà ni àwọn náà, Alifọkọ̀wí ní Ọmí, mo kí wọn nílẹ̀ Ìbàdàn. Bákan náà mo kí àáfàá wa o, Abdulhakeem, àáfàá wa tó gbajúmọ̀ dáadáa ni àáfàá wa Abdulhakeem, mo kí wọn. N gbàgbé àáfàá wa o, Labib Lágbàjì, torí pé bí èèyàn bá ṣe, tá a bá ní kò sí, tó bá sì tó ṣe, ẹ jẹ́ ká kí. Labib Lágbàjì náà ti ń pèpè fún àlàáfíà. Tí èèyàn bá dẹ̀ ti ń pèpè fún àlàáfíà, dandan náà ni pé ó ti wọlé nu, tí kì bá ṣe ẹni tí ń tàn wá o, tí kì bá ṣe ẹni tí ń tàn wá o, ó ti wọlé nu. Mo kí àáfàá mi lẹ́ẹ̀kan sí, Sheikh Abdultaofik Akeugba Gold, oníwàásí òdodo, oníwàásí àlàáfíà. Mi gbàgbé Sheikh Abdulhakeem, àáfàá Yorùbá Nation tá a mọ̀ náà ni. We will continue to pa aláǹgbá. Ẹ bá gbọ́ topic ìjọ́lẹ̀ tá a fa sọ pé ṣé bàbá tiẹ̀ ní aláǹgbá ni àbọ̀mọ̀ rẹ̀ aláǹgbá, á mọ̀ pa aláǹgbá. Ṣùgbọ́n nígbà fà wá ṣàlàyé pé aláǹgbá tẹ̀ ń wò, a lè fi ṣe oògùn ikọ́, a lè fi ṣe oògùn ikọ́, tí wọ́n sì ṣàlàyé àwọn nǹkan tí a lè lo aláǹgbá fún tí ó wúlò fún ìwòsàn mi. Èèyàn mọ̀ pé we go continue to pa aláǹgbá lóòótọ́. Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko àti àwọn ẹyẹ tí Ọlọ́run dá, Ọlọ́run fi nǹkan ìwòsàn oríṣiríṣi sí wọn lára. Àwa Mùsùlùmí àì jẹ ẹlẹ́dẹ̀, ṣùgbọ́n dédé Saudi Arabia ni wọ́n ti ń gbá bọ́ọ̀lù. Awọ ẹlẹ́dẹ̀ ni wọ́n sì fi ń ṣe bọ́ọ̀lù. Tí ẹ bá lọ wọnú fíkìú súnà gan, fíkìú súnà wọn kò takò láti fi awọ ẹlẹ́dẹ̀ ṣe awọ kírun pé jíjẹ là ní jẹ, àmọ́ tí wọ́n bá ti fọ̀, awọ rẹ̀ ṣe é kírun. Oríṣiríṣi àwọn nǹkan báwọn ni àwọn onímọ̀ ni wọ́n lo làákàyè sí láti gbé kalẹ̀. Mo kí gbogbo àwa tí à ń fi ọkàn tẹ̀lé wa láti ọjọ́ tó ti pẹ́. Mo kí gbogbo wa. Kò sí bá tẹ̀ ṣe fẹ́ ṣe. Bí àhán náà ni mo ti ẹ̀ fẹ́ máa mẹ́nu bà. Ìpàdé wọn ni wọ́n ti sún di ọ̀sẹ̀ tí ń bọ̀, àní bínú ni. Pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó wà ń ta, torí èmi gan àwọn ibi tá a lọ láti àárọ̀ àìsẹ̀ ń darí wọlé. Àwọn èèyàn ti fẹ́ pè pa ààrẹ àríkẹ́ ṣètò, àríkẹ́ ṣètò, ẹ̀ ṣe mọ̀ pé ní ayé òjò gbádùn, ó sàn ju ẹni ayé gbàgbé rẹ̀ lọ. Àáfàá mi gan náà ti wà ní orí ètò pẹ̀lú mi, Sheikh, Imam mi, Imam Taofik Alifokowi, mo kí yín, wọ́n ti wà ní orí ètò pẹ̀lú mi, wọ́n ti wà ní orí ètò pẹ̀lú mi. Sheikh Muhammadu Taofik, wọ́n ti wà ní Sheikh Muhammadu Taofik, wọ́n ti wà ní orí ètò pẹ̀lú mi. Àwọn náà ń wò mí. Wọ́n ní kì í ṣe Abdul Taofik pé Muhammadu Taofik ni. Bàbá ti wà ní orí ètò pẹ̀lú mi. Imam wa láti ilẹ̀ Ìbàdàn. Nígbà mò ń kí ẹni pé méjì ni Taofik lọ́dọ̀ tèmi. Ọlọ́run já sí kòǹgẹ́rẹ́. Akéwùgbà Gold Taofik ni Imam Taofik bàbá mi ní Ọmí Alifọkọ̀wí, ọmọ ọlá ni wọ́n nílẹ̀ Ìbàdàn. Bàbá ṣẹ̀ṣẹ̀ ṣe tírà kan tí wọ́n fi sọ̀rọ̀ nípa àwọn àáfàá ilẹ̀ Ìbàdàn, bí Islam ṣe wọlé Ìbàdàn, wọ́n ṣàlàyé ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ká bá lè mọ̀ wípé tá a bá ń ṣètò àwọn àáfàá tó jẹ́ onímọ̀, Àwọn pásítọ̀ tó jẹ́ onímọ̀, àwọn ọba, wọ́n ń bẹ pẹ̀lú wa. Bí mo ṣe ń wọlé sórí ètò náà ni bàbá mi Ọbàtálá ní Ilé Ifẹ̀, Ọbàtásà, ọba takuntakun lóde Ìrànjẹ́. Bàbá mi náà ń bẹ ní orí ètò pẹ̀lú mi. Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde Ìrànjẹ́, bàbá náà ń bẹ pẹ̀lú mi. Ká lè mọ̀ pé àwọn lọ́balọ́ba, àwọn èèkàn láwùjọ, wọ́n máa ń darapọ̀ mọ́ wa lórí ìtàn Yorùbá. Àwọn tó bá kàn sí wa, á mọ̀ pé àwọn kàn sí wa. Àwọn míì wọ́n máa wò ó tó ṣe pé silent watcher ni wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tí à ń tẹ̀lé wa. Torí àsìkò, torí tó fẹ́ kán mi lójú tẹ́lẹ̀, wọ́n ti ta mí lólobó pé tó àti sún ìpàdé di ọ̀sẹ̀ tí ń bọ̀. Kò sí nǹkan mí, ìpàdé tá à ń ṣe náà lórí ètò tá a fẹ́ ṣe ní inú oṣù kẹta ọdún tó ń bọ̀. Àkọ́kọ́, mo kí gbogbo àwọn ọmọ òtù òjìrì, àwa tó ṣe wípé a níbòmíì tá a lè tọ́ka sí, tá a lè nàka sí julẹ̀ Yorùbá yìí lọ. Mo wo documentary kan tí wọ́n ṣe nígbà wọ́n ń sọ àwọn tribe 10 tó pọ̀ jù ní Áfíríkà. Wọ́n fi Yorùbá sí number 2, àwọn Haúsá ni wọ́n fi sí number 1, wọ́n fi Yorùbá sí number 2. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Haúsá ò sí ní number 1 tribe tó pọ̀ jù ní Áfíríkà, Yorùbá ní number 1. Ṣùgbọ́n tí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé gbogbo tá à ń pè ní north, àwọn Fúlàní kankan wọ́n ti kó mọ́ra wọn, wọ́n sí ẹnu olóró lẹ̀. Àwọn Kànúrí náà wọ́n ń kà wọ́n máa Haúsá tí ò papọ̀. Kẹ́ẹ̀tì ẹ̀ wá pa gbogbo wọn pọ̀, population wọn ò tó population Yorùbá. Ní Nàìjíríà gan, àwa Yorùbá, population wa ó lé ní 60 million, ká tó wá sọ over 80 million population wa tó ń bẹ ní Brazil, ká tó sọ Cuba, ká tó sọ Haiti, ká tó wá sọ gbogbo ayé níbi tá a láwọn population sí, Amẹ́ríkà ní Canada ní France, níbi tá a láwọn ẹlẹ́yìn tó tún wá jù ni pé àwa náà population wa iná ló ń bẹ, à ń bẹ ní Benin, Togo, Ghana, Abidjan, Burkina Faso ní àwọn population àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n gbéyàn ó tiẹ̀ wá máa parọ́, documentary tó jáde, Bigger Than Africa, ó ti já mọ̀ bí population àwọn ọmọ Yorùbá ó tún ṣe pọ̀ sí. Ibi tá a wá lè tọ́ka sí gẹ́gẹ́ bí ilé nì, ojúṣe wa dẹ̀ ni wípé bóò nílé wa ò sí ní bàjẹ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó ń jáde àtàwọn èèyàn tó ń jáde ní tá à ń pariwo náà, wọ́n ń pariwo. Sheikh Labib náà jáde níṣọ náà ń pariwo, ìjọba ẹ gbọ́dọ̀ mójútó àwọn tó fẹ́ balẹ̀ yìí jẹ́. Gbogbo àwọn àáfàá ní ìsìn wọ́n ti ń pariwo ìjọba, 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 àti ẹ̀wà àmọ́ ẹ̀ tíjọba ó mójútó mọ́nú gbogbo yín gan náà nísìn. Bẹ́lẹ̀ ọba wí, ìjọba ẹ mójútó wọn, bí tọ̀wọ́ bá wí, ìjọba ẹ mó. Bí àáfàá kan tó jáde gbà kan tí ń sọ̀rọ̀ tó lè dà lúrú, tí mo wá jáde, tí mo wá fún lésì pé ìjọba gbọ́dọ̀ mójútó, nígbà tó lóòwì ó ní ìjọba gbọ́dọ̀ mójútó èmi náà, mo lè à ọjọ́ bá fẹ̀sẹ̀ ara rẹ̀ ta, ọjọ́ bá fẹ̀sẹ̀ ara rẹ̀ ta. Ìjọba mọ èmi, wọ́n sì mọ̀ pé ìlọsíwájú àtàlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ mí lógún. Ìdọ̀lọ́ ọ̀sẹ̀ mi máa sọ ìran ọ̀rọ̀ ọ̀ràn mi lọ́kàn mi, kò sí tọ́kàn mi pẹ̀lú Fúlàní pẹ̀lú Yíbò. Délùú bàbá yín, ẹ má balẹ̀ bàbá mi jẹ́ ni. Níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ bá ti lè rọ́mọ Yorùbá sọ pé ọmọ Yorùbá ní balẹ̀ Fúlàní, ní balẹ̀ Haúsá jẹ́ o, àbí ní balẹ̀ Yíbò jẹ́ o, olórí burúkú kan wà lè wá láti ibìkan ilẹ̀ Haúsá àbí Fúlàní àbí ilẹ̀ Yíbò kó wá máa balẹ̀ Yorùbá jẹ́. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ tiwa ni. Àwa ò kò síbi méjì tó dàbí ilé lẹyẹ ń ké. Kò síbi tá a lè tọ́ka sí nílẹ̀ Yorùbá yìí tó ju ilẹ̀ Yorùbá yìí lọ. Àwọn ò nílé míì. Bẹ́ẹ̀ fi lọ̀ wá, àmọ̀nà àmọ́ bí bòmíì tá à ń yà á sí, àmọ́ bòmíì tá à ń yà á sí. Ìdínú ẹlẹ́ẹ̀kejì, àwọn kan pè mí sí àkíyèsí ìkan lára àwọn tó ń pariwo Yorùbá Nation nígbà kan, Yorùbá Nation, Yorùbá Nation, ó nation, ó nation. Wọ́n ló ṣe, ó sọ̀rọ̀, ó wáá bú mi. Èmi ò tiẹ̀ mọ̀, wọ́n dákọ̀ ẹ̀ kódà wà láì mo tó ti gbàgbé ọkọ rẹ̀. Ṣùgbọ́n náà àwọn èèyàn ti wá fún lésì lára àwọn tí wọ́n jọ ṣe Yorùbá Nation. Wọ́n ti fún lésì. Kí náà sì lèsì tí wọ́n fún un, ó sì ti tẹ́ mi lọ́rùn. Ìní pé ṣé Lájí Àbáàsì lòun bá wa wà nínú ẹgbẹ́ Yorùbá Nation láti ilẹ̀, kí gbogbo àwọn tó ṣe ẹgbẹ́ Yorùbá Nation ó jáde, tèmi Lájí Àbáàsì bá wà ń bẹ̀. Ìtakò ó, Gbogbo àwọn èèyàn mọ ibi tí mo dúró lé. Èmi ò takò, àmẹ́mi sọ pé ǹtẹ́ ń ṣe kò lè gbé wa débi kankan, irọ́ ni. Èmi mo ti ń pariwo láti ilẹ̀ pé eléyìí tá à ń ṣe kò lè gbé wa débi kankan. Ṣé bí wọ́n ṣe ń gba orílẹ̀-èdè nu? Ẹ mọ̀ pé ilẹ̀ plọ́ọ̀tì kan la fẹ́ pín méjì là ń jà sí lọ́rọ̀ Nàìjíríà. Mo sọ fún wa, èyí táwa ń fẹ́, bó o lọmọ wo ṣe di ààrẹ. Agbára ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó lágbára púpọ̀, torí wípé kí ni ó lágbára, ó lè yan olórí ológun, òun ló lè pàṣẹ Nàìjíríà, ó lè yan olórí ológun, ó lè yan olórí ọlọ́pàá, ó lè yan immigration, ó lè yan custom. Tí gbogbo èèyàn rẹ̀ bá wà ńbẹ̀, kò sára tí ń lè fipò dá, kò sára tí ń lè fipò dá. Ó dàbí orin Òṣùpá ni, kò sára tí ń lè forí dá. Ó dàbí orin ọba orin ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ààrẹ. Táàrẹ bá ti wá wà ńbẹ̀, tá a ti kọ́kọ́ láwọn ọmọ wa, irú tá à ń jàǹfààní rẹ̀, ọmọ wa lókè, ọmọ wa ń sàlẹ̀, tá a dá Àbújá tó ṣe pé Yorùbá láàmú sọ nínú Aso Rock kùlà, táwọn Haúsá báwa náà ṣe máa wẹnu wọn tí wọ́n wàá máa wò wá lẹ́nu. Níta kọ́kọ́ ń béèrè. Lẹ́yìn ìyẹn, àwa lọ́pṣọ̀n méjì. Àtúntò orílẹ̀-èdè gbọ́dọ̀ wáyé. Yálà o, stéètì ọlágbára ni o, bí wọ́n ṣe ń ṣe lórílẹ̀-èdè Amẹ́ríkà o, yálà o, ká padà sí ẹlẹ́kùnjẹkùn regional system. Ìgbà tá à ń pariwo Yorùbá Nation, á lọ o, á lọ o, tẹni á jagun ni. Èmi sì bí léèrè wípé níbo ni ẹ fẹ́ fi ṣe ọ, níbo ni battlefield nígbà ẹ̀ lájagun sílẹ̀ Yorùbá lẹ́ẹ̀ ti jagun sórí wá pé làá sọ pé rárá, a lógun ń jà. Níta lè béèrè lọ́wọ́ United Nations lórí ọ̀rọ̀ Nàìjíríà tí gbogbo ilẹ̀ Yorùbá lè gbé lọ ní wípé tó nígbà àwọn Gẹ̀ẹ́sì ó gbéjọba lẹ̀ fún wa o, regional system wọ́n gbé lẹ̀ o, àwọn Yíbò wọ́n gbórí burúkú dé o, àgọ́ ìrosù tí wọ́n pa àwọn olórí wa o, tí wọ́n pa àwọn olórí wọn o, torí pé wọn ò ní nǹkan kan, gbogbo sáré ilẹ̀ wọn ò tó Ọ̀yọ́ State o, wọ́n sì fún wọn ní ìpínlẹ̀ márùn-ún ẹgbàá wá o. Tí wọ́n bá ju gbogbo ilẹ̀ Yíbò South East, tí wọ́n bá jù sí ìpínlẹ̀ Kwara, yóò gbé mi ní jùgùn. Àwọn ọmọ sì ń bímọ lẹ̀ bí ẹ̀dá yìí o, wọn ò nílẹ̀ o, wọn ò lówó o, wọn ò lọ́rọ̀ ajé o. Torí ẹ̀ ni wọ́n ṣe da gbogbo wàhálà ìsíwá lágbádá o. Ìjọba àgbáyé ń tá a lè béèrè, tá a sì lè àwọn ọmọ wa tá a ní nílé ìgbìmọ̀ aṣòfin tá a ti yàn lọ ń bì, ń tẹ́ lè sọ ni wípé à ń fẹ́ padà sí regional system. Ní táwa ń sọnù tá a bá ti fún wa ní state. Ṣùgbọ́n kó tó dìgbà ń ìkọ̀ọ̀kan là ń yẹsẹ̀ lẹ́kù ọ̀rọ̀ ìjọba, ọ̀rọ̀ orílẹ̀-èdè ò rí bẹ́ẹ̀ ṣe rò pé ó rí, torí pé ẹ̀ mọ nǹkan kan pa rẹ̀. Ẹlòmíín rò pé bí Tinubu ti débẹ̀, Tinubu ti débẹ̀, á pín Nàìjíríà ni. Lọ yọ̀bẹ tí kò pín, ọmọ pé búrẹ́dì lọ fẹ́, slice bread lọ fẹ́ máa pín, máa pín, ògbé tí rèé lẹ́kọ̀ọ́ máa pín báà náà ni. Nígbà tẹ́ni yọ̀ wá sọ̀rọ̀, ṣèbí náà lẹ ti ń ra ráìsì ní ₦50,000, ₦9,000 ní ráìsì, láàrin 7 sí 9,000 ní ráìsì nígbà Buhari dé. Ojú ayé Buhari ò tí ì kúrò níjọba tí ráìsì ti fò di, tó ti fò di ₦40,000, tó ṣe pé bíi ₦30,000 ní ráìsì fi lé nígbà ayé Buhari. 30,000 ló fi lé ráìsì, lé 40,000 kí Buhari ó tó kú ń bẹ́ẹ̀. So kí wàá ní táyà ariwo tá à ń pa? So tẹ́ ẹ bá ní pé ńgbà Buhari, Tinubu débẹ̀, ó tún léwó, ọṣẹ́ tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ náà ní continue. Ṣùgbọ́n gbà táwa gbogbo wa kú nígbà àwọn Emefiele, ẹ wá dúró báǹkì tí Emefiele ní, ẹ wo gbogbo owó wa tí wọ́n kó fáwọn ọmọ Yíbò, owó tó yẹ ká fi ṣòwò, owó tó yẹ kí wọ́n fi sọ̀rọ̀ ajé ìlú tí wọ́n ń kó pamọ́ lásán. Àwọn tí wọn ò ju Emefiele lẹ̀ láti ẹjọ́ yìí, àbí ńgbà ẹ fọ́ lójú ńgbà tẹ́mi ń pariwo Emefiele, tí mò ń pariwo pé Yíbò àti Fúlàní ọba Nàìjíríà jẹ́, ṣé ẹ kú ńgbà náà? Ẹ kú. Ṣé Tinubu lọ́yọ̀ kùmọ̀ dé débi tó dé? So Tinubu lọ́yọ̀ kùmọ̀ sí ní èló ni Buhari bá owó epo, èló lowó epo dì, èló ni Buhari bá dọ́là, èló ni dọ́là dì? Ṣé Tinubu ló gbé dọ́là láti ₦300 nígbà Buhari ó fi kúrò tó di ₦800? A ti gbàgbé bí ṣe ń rínu. Tí nǹkan bá ti bàjẹ́, ètò ìṣúná tá a ṣẹ̀ṣẹ̀ ṣe nísìnyí ilá wàá wọṣẹ́ tí ó ṣe ní January, February, March.
Torí gbogbo ìṣúná tí Tinubu ń ṣe tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni. Inú oṣù karùn-ún ló gbàjọba, oṣù kẹfà ló bẹ̀rẹ̀ iṣẹ́. Bíbẹ̀rẹ̀ iṣẹ́ tí ń bẹ̀rẹ̀ iṣẹ́ fún gbogbo oṣù 6 àkọ́kọ́, á mọ díhò ní, á mọ pààrọ̀ àwọn kan. Àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n wà níbì kan kún ò ṣe é pààrọ̀, ọmọ ò ṣe é pààrọ̀ ni. Bàbá sì pààrọ̀ rẹ̀, ó gbọgbọ́n because nǹkan bàjẹ́. Ìgbà ọ̀rọ̀ ìlú kò yọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. So tẹ wá ń bú mi sínú, ṣé màá wá deny pé mo ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Àbí mi èso lóṣèlú, ṣùgbọ́n àwa wo sàákún ọlọ́ọ̀mọ̀ tó ní jórí ìwó burú sẹ́gbà pé yóò jẹ́ ìtìjú ńlá àti ẹ̀sín. Nígbà bá kúrò ní tìjú, yóò wá jẹ́ ẹ̀sín fún wa pé gbogbo bá a ṣe lọ́gbọ́n tó tá a lágbára tó ṣe pé àwa gangan ní òpó tó gbé Nàìjíríà dúró. Apẹ́ báwọn Yíbò ṣe ń pariwo àwọn ń lọ o, apẹ́ Yorùbá gangan, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló mú lọ́kùnkúndùn. Á ti pín tipẹ́, á ti pín tipẹ́. So àwa wá ni àwa lajú lẹ̀. Wọn ò ní débi ìjọba láéláé ní Yíbò, wọ́n mọ̀ gbóòórùn ìjọba ni. Ẹ̀yìn lè sọ o, tí Nàìjíríà bá pín o, tó ń kálukú bá bá tiẹ̀ lọ, wọn á lè máa lọ jẹ president agboolé wọn. Yàrá kan náà kú ni wọ́n tẹ́lẹ̀, wọ́n lè máa jẹ president agboolé wọn torí pé ohun tí wọ́n ṣe, àwọn wọn bá wa débi tá a dé. Wọn ò nítẹ́lọ́rùn, wọn ò sì tún níbẹ̀rù Ọlọ́run. Ṣé network ni àbí flagging? Àmọ́ bóyá ọ̀rọ̀ yìí ti ń jó wọn ni o. Wọn ò nítẹ́lọ́rùn, wọn ò sì níbẹ̀rù Ọlọ́run. Kò sí tí ń jáyọ ọkàn fún wọn. Ọ̀gá ń pariwo kò sí. Ẹ̀yin náà ẹ wo gbogbo ilẹ̀ Yíbò, gbogbo sáré ilẹ̀ wọn, wọn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà wọ́n sì jọ rí. Wọ́n dẹ̀ ń fún Yíbò, wọ́n ń fúnlẹ̀. Torí náà, brọ́dà tí wọ́n ló ń bú mi pé Laji Abbas ẹ̀ sì bẹ́yìn náà lẹ dìbò fún Tinubu, ẹ̀yin lẹ campaign fún. Èmi èso lóṣèlú lọ bèrè mi. Gbogbo ìgbà táwọn èèyàn ń lọ, àwọn ń lọ Èkó, àwọn ń lọ kinní kan, ṣe rí mi bẹ̀ lórí wípé Bọ́lá Ahmed Tinubu aṣíwájú ilẹ̀ Yorùbá ni. Ṣé ẹ̀ náà flag lé lórí báyìí? Ẹ máa bá wa tẹ lọ́fẹ̀ẹ́, máa bá wa tẹ like wá pé òdodo ọ̀rọ̀ táwọn sọ lẹ́fẹ̀ẹ́ fi máa flag wa. Ẹ sì mọ ó sì rò pé network torí network wá dúró dáadáa lọ́wọ́ yìí. Torí náà mi ò ṣòṣèlú, mi ò tọrọ fúrá lọ́wọ́ olóṣèlú kankan, mi ò dẹ̀ tọrọ ẹ̀kọ́ àtọbẹ̀ lọ́wọ́ Tinubu. Ní tèmi ń fẹ́ ni pé bílẹ̀ Yorùbá ó ṣe dáa, tógo ilẹ̀ Yorùbá ó padà, tí gbogbo ọmọ Yorùbá ó wà lókè. Àwọn tí Tinubu ọba dẹ̀yàn kìí ṣe àwọn olórí burúkú ní ọmọ Yorùbá, àwọn olórí ire, àwọn ọlọ́pọlọ pípé tí ó rí gbogbo ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ẹbí rẹ̀. Tá a bá ti rí kan tẹ́ ẹ bá yàn tí bá ń ṣòfò, tí bá ń ṣe wèrè, á tètè máa pè sákèsí ẹyọ olórí burúkú ikú ẹ̀fẹ́ lòmíì sí. Kódà kọjọ́ máa gbolé mi tó o bá ti lè ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá. Àwọn kan bẹ o tẹ́ ẹ yan o, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí wọn o. Kìí ṣe kẹ́yìn àwọn olórí burúkú kan kí wọ́n má lè kọ́ ọmọ Yorùbá wọṣẹ́ o, tí wọ́n wàá lọ máa fọwọ́ gbé àwọn àsọmú àwọn ọmọ olóṣòló òtẹ́ẹ̀lì. Àlẹ́ ẹ mẹ́jayé ipò rẹ̀ lẹ́wà, ṣùgbọ́n ẹ mẹ́jayé gbàgbé ọmọ Yorùbá, ẹ mẹ́jayé gbàgbé ìlú o. Ẹ káwọn ọmọ wa sókè o. Bí bẹ́ẹ̀ kọ́, àgbà líìsì yín á sì máa ṣépè fún yín, kò sì sí tẹ́ẹ̀sì. Àwọn ó sì bá yín fà á pé Tinubu yọ lórí ibú yìí yọ. Torí gbà àwọn Fúlàní bẹ́ńbẹ̀ lánàá, a ní bẹ́ẹ̀ bá lọ irú fóònù yìí lásán, wọ́n ní nọ́mbà IG, wọ́n ní nọ́mbà ọ̀gá ológun, kò sẹ́ni tí wọ́n lè pe nọ́mbà rẹ̀ tẹ́ mórí Anthony General láwọn Fúlàní lásán. Kí kọ́ máa da màálù, kọ́ máa kiri kárọ̀tì, yóò ní nọ́mbà ẹ̀ tí ó pè. Kí wàá ti yín gbogbo ìgbà náà bí Yorùbá bá gba nǹkan, bàbá tí lọ ẹsẹ̀ máa Haúsá àrí nǹkan gbà, bàbá tí lọ ẹsẹ̀ mọ́ Fúlàní àrí nǹkan gbà. Ọwọ́ adé àsìkò sáàtò wa lọ mọ́ lẹ́sẹ̀ mọ́ Yíbò, àmọ́ lọ́sẹ̀ mọ́ Fúlàní ni. Ilẹ̀ òtù yìí kú òtù yìí, ó gbọ́dọ̀ jẹ gbogbo wa lógún ni. Gbogbo ẹ̀yin tá a bá yàn sípò tẹ́ ń bá ti látòrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ààrẹ orílẹ̀-èdè, àtẹ̀yin tẹ́ ń bá ṣèjọba, ticket tí gbogbo yín nítorí pé ẹ jẹ́ Yorùbá ni, torí pé ẹ jẹ́ Yorùbá ni ìní ticket tí gbogbo yín ní láti dé gbogbo òpò tẹ́ a fi yín sí. Tẹ́ bá ṣe pé torí pé ìjẹ́ Yorùbá yín ni, kí lẹ fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá?
Torí pé ẹ jẹ́ Yorùbá la fi yàn yín bẹ́ẹ̀ o, kí lẹ fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá? Ìrònú yín nù. Torí pé lójú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àtàwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá, bíi pé kẹ́ ẹ mọ̀ ṣe àṣeyọrí ni, ẹ sì ṣàṣeyọrí, ẹ sì dá ògo ilẹ̀ Yorùbá padà. Torí pé tẹ́ ẹ bá fi lè rí ṣe báyìí, 100 ọdún kan ẹ̀kọ́ lẹ̀ ọmọ àbọ̀mọ́mọ Yorùbá lọ́wọ́. Torí pé àǹfààní ńlá la ní. Àsìkò tá a sì wáyé la gbọ́dọ̀ fi lè ronú kí ni future, ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Orí ńlá, oríire ńlá tá a ní ni pé Ọlọ́run fún wa nírú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àkọ́kọ́ oríire tá a ní ni wípé kò gba wèrè mẹ́sìn, kò dàbí ẹ̀yin wèrè, kò gba wèrè mẹ́sìn. Ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, kò lọ́lá tán kó gbàgbé ìran rẹ̀. Ìyẹn tó wá ṣe jù ni pé ọgbọ́n nú bí ejò. Ó wo ibi tábíọ́lá ti ṣubú, ó wo ibi tí Awólọ́wọ̀ ti ṣubú, ó káwọ́ gbéra. Bí yàbá ń jọmọ Yorùbá ẹ̀yin ò ní mọ̀ pé Tinubu ló fún wọn, ṣùgbọ́n àwọn àgbààgbà ìlú tọ́rọ̀ kàn wọ́n mọ̀. Wọ́n ní à nígbà gàngán sẹ́rí Tinubu, nígbà ọ̀wọ̀ àti ẹ̀ lọ́tọ̀wọ́. Ní tó sì jẹ́ ọ lọ ni pé ẹlẹ́ṣẹ̀ ti súnmọ́. Nígbà tí Ọ̀ṣínbàjò lọ ìlọ sí àrími lòun náà fi lọ. Ìtẹ́ pẹ̀lú ọ láwọn èèyàn ẹgbẹ́, torí pọ̀pọ̀lọpọ̀ yín ọ̀mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, kò ní í jáde níta, ṣùgbọ́n láwọn kan tó ṣe pé owó rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn, tẹ́yìn ọmọ rò páwọn wọn ń náwó tí ẹ̀ ní mọ̀ pé Tinubu ní náwó. Yábàrá wa sòdodo ọ̀rọ̀, Yorùbá gbọ́n gan. Nígbà Awólọ́wọ̀ ń bẹ tí wọ́n ní wọ́n gbẹ̀ nkwárí jáde, ẹ béèrè pé ló mọ́ bá lákàntì Awólọ́wọ̀. Wọ́n wọnú àkáǹtì Awólọ́wọ̀, wọn ò bówó ń bẹ̀, wọn ò lè bá Awólọ́wọ̀ wá lówó ni. Yorùbá gbọ́n. Gbogbo àwọn Awólọ́wọ̀, gbogbo tí wọ́n sì kó jọ, wọ́n fẹ́ lò fúnlẹ̀ Yorùbá. Sẹ́yìn alábòde yìí náà kọ́? Àwọn wo lọ́ọ́ bo Oòduà Investment Company jẹ́? Ìbẹ́yìn náà ni, ẹ̀yin kọ́. Wọ́n máa flag wa, àwọn òjí sọ̀rọ̀. Bákan náà, tá bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńlá ti sọ nípa bí ògo ilẹ̀ Yorùbá ó ṣe padà. Ìṣòro méjì la ní. Kí ni ìṣòro méjì tá a ní? Iná ni àwọn tí wọ́n gba wèrè mẹ́sìn, yálà Muslim àbí Christian. Èyí tí Bible ọmọ píìsì náà ni wípé gbogbo Christian kan náà ni wọ́n. Èyí tí Kùránì ọmọ sọ fún àtàwà Muslim náà dẹ̀ máa ṣe ní wàásù náà ni wàásù ni wípé gbogbo mùsùlùmí ọ̀kan náà ni wá. Mùsùlùmí ọba àpààyàn kó jẹ́ Boko Haram bí títí ń bọ̀, tó bá tá a bá ti rí láàrin wa, a ní ṣèwádìí rẹ̀, ọ̀kan náà ni wá. Ẹlòmíì ọba àsì lọ Saudi Arabia, wọ́n bá gbowó fún pé lọ́ọ́ máa da àwọn èèyàn rẹ̀ láàmú, ọ̀kan náà ni wá. Ilé ìlàwá fi ń níṣòro. Ẹ wò gbà tí a fẹ́ ṣe ìbò tá a dì lọ ni ló jẹ́ kí n mọ̀ yí pé ọlọ́pọlọ adìẹ lọ́pọ̀ jù náà àwọn àáfàá àtàwọn pásítọ̀ wa. Àwọn tó dúró déédéé ń bẹ o, ṣùgbọ́n àwọn tó pọ̀ jù nù wọn tẹ́lẹ̀ àwọn ṣe wáàsí, àwọn ọlọ́pọlọ adìẹ ni. Gbogbo memory kankan ò sí ń bẹ fún wọn. Ẹ wo tòlótòló turkey, Ọlọ́run fún ní memory. Tí turkey, tẹ bá fi turkey sáàrin àwọn adìẹ, táwọn adìẹ yẹn pé 200 igba, tóun àti kan bá jọ jà lánàá, yọ ọba àdìjọ́ kejì, yọ ọ̀ràn ro, yọ wà kàn pé mi àti ìjà wa àná a sì ń bá a lọ. Ọlọ́run fún memory, bọ́ adìẹ ò nírú ẹ̀. Kí ló fà ni wípé ẹ wò gbàtọ́rọ̀ ẹ ṣe ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa, ẹ wo ohun tí wọ́n ń wàásù, wọ́n ń wàásù, wọ́n sọ pé kí ni wọ́n ń support Peter Obi. Network ní àbí flagging? Ẹ má bínú, bóyá wọ́n ń flag wa ni. Wọ́n ń ṣe ìwàásù wọn, wọ́n ń support Peter Obi. Wọ́n rí gẹ́gẹ́ bíi wípé ọ̀rọ̀ Christianity ni. Mo wá ń bi ọ̀pọ̀lọpọ̀ wọn léèrè pé Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbàjò àní pásítọ̀ ní Rìdíìmù, nígbà tí ń bẹ ń bẹ, kí la benefit ńlẹ̀ Yorùbá? Àbí Ọmọ Yorùbá ni. Ọ̀nà tó lọ láti Ṣàgámù lọ sí Ìkẹ́nnẹ́, ẹ bá ń bi Ọ̀ṣínbàjò pé sóṣe. Pásítọ̀ wa dẹ̀ ni pásítọ̀. Ṣe ìdáwà fẹ́ tẹ́ àwa mùsùlùmí náà, ẹlòmíì tiẹ̀ tó ń support, kí lorúkọ Àtíkù, tó di pé mùsùlùmí ni. Alhaji Àtíkù Abubakar mùsùlùmí ni. Ẹlòmíì náà ń support Tinubu torí pé Ahmed tí wọ́n ti gbọ́ lórúkọ rẹ̀, tí wọ́n sì rí wọ́n máa ti rí ní àjì, wọ́n ti rí ní umura, mùsùlùmí ni. A sọ pé rárá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ́kà wa, ọ̀rọ̀ ẹ̀sìn tó bá ti di bí ọ̀rọ̀ ìlú ṣíṣe, á gbé e lẹ̀. Àfojúsùn ilẹ̀ Yorùbá tí Tinubu ní ni ẹja wò, torí pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣera wa lọ́kan, ohùn wa gbọ́dọ̀ papọ̀, ìrìn wa gbọ́dọ̀ papọ̀, a gbọ́dọ̀ jọ wò bákan náà, torí pé níta bá dìjọ wò gẹ́gẹ́ ní gún. A sì àwa ń bá bọ̀ lọ́dọ̀ àwọn àáfàá, lọ́dọ̀ àwọn pásítọ̀, a láfojúsùn kankan fúnlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa jùpá jẹ́lẹ́sìn lọ, torí tá a fẹ́ ṣe, a fẹ́ ní connection pẹ̀lú àwọn Europe tó jẹ́ pé Christian dominate country ni wọ́n. Wọ Amẹ́ríkà, wọ ká bá wa gẹ̀ẹ́tì ẹ̀. Àwọn èèyàn tó ti ń pè wá lórí ọgbà tá à ń sọ̀rọ̀ Starlink, òun network ẹ̀ máa ń dúró dáadáa. Rò pé inú space ni wọ́n lọ gbé kíní mast tí wọ́n ń lò sí. Àwọn èèyàn ń pè wá lórí ẹ̀, so àwa tá a bá fẹ́ bá wa dá sí ká lè máa rí lò fún àǹfààní ọmọ Yorùbá náà ni. Àwa àáfàá wa, àwọn fẹ́ ní connection pẹ̀lú àwọn Arab country. Ọ̀pọ̀lọpọ̀ sì ń rówó gbà láti ilẹ̀ Arab, bọ́pọ̀lọpọ̀ church náà ṣe ń rí grant gbà láti ibi Europe. Ẹgbẹ́ wọ́n dájọ́ wọ́n lọ Amẹ́ríkà, kíní kan dẹ̀ bà wá jẹ́ Nàìjíríà. A máa ń náwó tá a bá fẹ́ náwó sẹ́sìn, torí pé wọ́n ti jóyà pé bá a bá ti lè náwó sí ẹ̀sìn tó náà láṣẹ rálì jẹ́ náà wọ̀. Wọ́n ti gbà fún wa bá gbé wọ́n bá ṣe ń náwó tó, wọn ò fẹ́ wo ẹni tí ń náwó aburú tí ń ṣe ń kọ̀rọ̀. Àgbà ni wọ́n ní ọlọ́ni a máa sọ kọ̀rọ̀ èèyàn o, ọlọ́ni a máa sọ. Ìgbà táwọn àfọwọ́bà fira wọn ṣẹ̀sìn wọn, kódà wọn kọ́rọ̀ ara wọn wọ́n sọ. Bẹ́ẹ̀ náà làwọn Christian, owó ní kẹ̀kẹ́ ìyìn rere. Owó yẹn tí wọ́n wá ń gbà, wọ́n fi wá ń da àwùjọ láàmú, wọ́n fi ń dalẹ̀ Yorùbá láàmú. La fi ń sọ pé ìjọba gbọ́dọ̀ dìde. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń lọ Saudi Arabia, wọ́n ń lọ àwọn Arab country, wọ́n ń fún wọn lówó. Ẹlòmíín gbowó ọ̀ǹtán, ó di bàbá onímọ́tò, ó ń ta mọ́tò. Arọ́pọ̀lọpọ̀ ẹlòmíín gbowó ọ̀ǹtán, obìnrin fi ń kó ọ̀kì láwọn àáfàá wa. Ṣé network tún ní àbí mi? Débi wípé owó tá a wá ń gbà yìí, connection tá à ń ní pẹ̀lú àwọn Arab, táwọn church náà ní pẹ̀lú Europe, àfi ń da nǹkan rú. Europe ò ní yẹ̀, kò ní gbò lórí pé kílẹ̀ Yorùbá, kílẹ̀ èèyàn dúdú kọ́ mọ́ tòrò tí wọ́n nu. Iṣẹ́ Europe nu. Àwọn Arab, àwọn ọmọ fojú ẹ̀sìn wo, ẹ máa ṣiṣẹ́ ní o, gbogbo ilẹ̀ gbọ́dọ̀ jẹ́ ti Islam o, gbogbo ilẹ̀ gbọ́dọ̀ jẹ́ ti Islam o. Àà, látijọ́ yìí náà, ó ti lé ní 1500 years tánàbì ti lọ. Islam, ọ̀pọ̀lọpọ̀ ibi tí Islam ò tí ì dé láyé ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti dé tí wọ́n lé padà, ọ̀pọ̀lọpọ̀ ibi tí Islam dé tó ti parẹ́ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti dé tó ṣe pé ń fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì, ọ̀pọ̀lọpọ̀ bòmíì bẹ tó dé tó ṣe pé ó sì léwájú ń bẹ̀. Síbẹ̀ náà láti wá máa jẹ àgbèyìn èsì lọ́bẹ̀ tá à ní wá rọ́nà lọ inú. Ṣùgbọ́n àwa tí wọ́n wá tá a wá bá ilẹ̀ tá a ti wá fẹ́ sọ̀rọ̀, mùsùlùmí ń bẹ ń bẹ, ó ti gbowó, ó sì gbọ́dọ̀ ṣiṣẹ́ owó rẹ̀. Kírísítẹ́nì ń bẹ ń bẹ, ó ti gbowó, ó sì gbọ́dọ̀ ṣiṣẹ́ owó rẹ̀. Àwọn méjèèjì kọ́kọ́ dojú kọra wọn lọ́jọ́ tó ti pẹ́ lẹ́yìn ó ti bẹ̀rẹ̀. Àwọn méjèèjì ó dojú kọra wọn. Àwọn tí wọ́n wá bá lálejò, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn oníṣẹ̀ṣe, wọ́n wàá máa gbógun tàwọn yún.
Nígbà táwọn yẹn bá ń fèsì, tọ́wọ́ bá ń dùn wọ́n, wọ́n wàá máa wá báwọn ó ṣe papọ̀, àti mùsùlùmí àti Christian, àwọn àáfàá wa àtàwọn pásítọ̀ wa, wọ́n fẹ́ wá láti papọ̀ pé ẹ wá o, ẹja jọ bá àwọn eléyìí jà, àwọn eléyìí àwọn ẹlẹ́bọ ni, àwọn oníkinní kan ni. Gbogbo rádaràda ìlà wa ń ṣe tọ́jọ́ fi ń lọ mọ́ wa lọ́wọ́. Ṣọ́ọ̀ṣì wa ń pọ̀, mọ́sìkì ń pọ̀. Nígbà wọ́n ń list àwọn orílẹ̀-èdè tó ní mọ́sálásí láyé, wọ́n ka Nàìjíríà mọ́. A sí nínú àwọn orílẹ̀-èdè tó nílé iṣẹ́ tó pọ̀ láyé. Súkẹ́ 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 mọ́sálásí, súkẹ́ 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 ṣọ́ọ̀ṣì. Mo ti rí èèyàn tó kọ́lé alájà mẹ́ta, ṣọ́ọ̀ṣì ló sì gba gbogbo gbogbo bẹ̀. Ẹ bá dá wọn ní skul, ẹ bá ṣọ́ọ̀ṣì ń bẹ̀ lọ rẹpẹtẹ ni. Bẹ́ẹ̀ bá rìn súkẹ́súkẹ́, ẹ bá mọ́sálásí ń bẹ̀ ni. Lánàá, mọ́sálásí ò jẹ́ lè pa owó. Lónìí, mọ́sálásí ti ń dọ́gbọ́n di lè pawó látara lásàlátù oníjọ níjọ tá à ń ṣe tẹ́lẹ̀. Tá a bá ti kírun tán mọ́sálásí, asàlámù aláìkún báyìí, ẹlòmíì ó dìde, yóò máa fa tẹ̀sùn bẹ́ẹ̀ tí ó fi délé àbí dé ṣọ́ọ̀bù ẹ̀ ni. Ọ̀tá bàbá ìmáàmù gan kò sẹ́ tí ń sanwó oṣù fún un. Ìjọ tí ẹnìkan bá jàjà bímọ ìní bàbá òròwó gbà. Ìjọ tí òkú bá kú, bàbá òròwó gbà. Ìjọ tí wọ́n bá ń ṣèyàwó, bàbá òròwó gbà. Ìjọ tí wọ́n bá ń sílé àbí àwọn bẹ bàbá ládùúà, bàbá òròwó gbà. Ní tí bàbá ìmáàmù ń jẹnu. Ibi tọ́lọ́run bá sì ti mú bàbá ìmáàmù, táwọn àáfàá bá pọ̀ ládùúgbò, àwọn àáfàá míì á tún máa hàn ju ìmáàmù lọ, wọ́n á tún máa jẹ mọ́ ìmáàmù lára. Gbogbo tó yẹ kí ìmáàmù ó máa jẹ, àwọn àáfàá ọba tó máa wọ́n tó máa rí jẹ mọ́ ìmáàmù lára. Ṣùgbọ́n church lójijì ni àwọn church ìgbàlódé dé. Gbogbo yanranyanran tí ń ṣe yìí náà lórí owó ni. Ṣùgbọ́n lásìkò yìí, àwọn àsálátù ti wá pọ̀, ẹgbẹ́ ti pọ̀ káàkiri àgbáyé nínú Islam. Ṣé nẹ́tíwọ̀kì ní àbẹ̀wò ẹ̀ á lò bẹ́ẹ̀ lálẹ́ yìí ni. Nínú ó yẹ ká síwájú Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kó pàṣẹ fún gbogbo àwọn network wa ni pé best network lẹ́kí wọ́n wá gbé síwájú ìta mi. Ṣùgbọ́n kò sẹ́ni tí ó sọ fáàrẹ́ ní ìsìn bá a ṣiṣẹ́ fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Gbogbo òtí ẹ̀dùn bíbí ọmọ wa Adénúgà kan kò fún mi ń dátọ̀ ọ̀fẹ́ rí, kò tún lè wá gbé máàsì síwájú ilé mi tó ṣe pé special one ní ààrẹ nìkan ní ẹ má ba lò ó. Àmọ́ ṣe network yóò máa lọ, yóò máa lọ lórí, yóò máa lọ lọ́rùn látọdún 13 náà. Ó ti dé lọ́dún 13 báyìí tá a ti bẹ̀rẹ̀ fún dàgbàsókè ilẹ̀ Yorùbá ni. Àbí ṣé tẹ́ bá balẹ̀ Yorùbá jẹ́, èèyàn máa rí gbogbo máàsì yín rìn, ẹ máa rí sí ọrọ̀ ajé yín ṣe. Àbí ibi tí wọ́n bá ti ń dá wàhálà alẹ̀, tí wọ́n ń dáná sunlé, tí wọ́n ń dáná sun ọkọ̀.